107.7 FM ní gbogbo ọjọ́ Monday láago 10 àárọ̀ sí 11. Òwe Yorùbá kò gbọdọ̀ parun.
Bẹ́ẹ̀ni, èmi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Ọmọdé yìí, pèmí bó ṣe pèmí náà lọ́jọ́ tí n ò bá ní sí nílé tí kọ́tàrún kọ́ bí wọ́n bá a sùn rárá ẹ̀ ṣe lọ.
Àjàní o, tọlọ́kàtẹ́ lérè ní o. Àjàní Ògún ọmọ Ajíkúnlẹ̀ bá Elédùà sọ̀rọ̀. Tọlọ́kàtẹ́ lérè tolúmọ̀mí tọmọ èrè lọ́ọ̀ni àpárá. Jókòó tàgbà mọ́jú pé ránṣẹ́. Ọmọ kékeré bàbá olórí ewu gbúrúgbú. Ó ṣe kẹ̀kẹ́ ó di bàbá àgbàlagbà. Ẹ gbé ìpolówó ọjà wá pẹ̀lú ẹ̀bùn fún àwọn tó bá parí òwe. Ẹ pé Ojú Ẹlẹ́gba sórí 08023094983. Ètò èní ti bẹ̀rẹ̀, ẹ máa bá wa kálọ. Gbogbo ọmọ Yorùbá o.
Fọmọdé.
Peters. Peters.
Júbà fọmọdé.
Peters. Peters.
Mọ̀nàmọ́ná ilé rogún.
Peters. Peters.
Àkànní ìkọ́.
Peters. Peters.
Arọ́wọ́ dáná nà ọmọ ogun.
Peters. Peters.
Ọmọ ṣíbá lówó ẹyọ.
Peters. Peters.
Ọmọ dẹ́dẹ́.
Ọmọ ẹran dá. Ọmọ dẹ́dẹ́. Ọmọ ẹran dá. Ọmọ dẹ́dẹ́. Ọmọ ẹran dá. Ọmọ dẹ́dẹ́. Ọmọ ẹran dá. Ọmọ
Bẹ́ẹ̀ bá padà lẹ́yìn ọmọdé. Ẹni láti lu tàkúté ni. Ibẹ̀ bá padà lẹ́yìn ọmọdé. Ẹni láti lu èkìtì lọ́yẹ́. Ibẹ̀ bá padà lẹ́yìn ọmọdé. Ẹni láti bára gbọ́tà ni. Ẹni láti lu èkìtì sẹ́ẹ̀.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù, òwe.
A kú ọjọ́ mẹ́ta kan, gbogbo olólùfẹ́ ètò Ẹ̀sìn Ọ̀rọ̀. Melody náà ni mo wà, 107.7 FM. Tajudeen Ajani lórúkọ mi. Ẹni tó bá fẹ́ o lè fojú ẹlẹ́gbàá kún. Àṣà àti ìṣe Yorùbá kò ní tọwọ́ tèmi bàjẹ́. Ẹnu báyìí lábẹ́rẹ́ fi taṣọ ṣe aró ní gbójú aṣọ kọ̀ǹkọ̀ ní gbóhùn odò. Ọmọ tó bá sọ lẹ́nu ó ṣàpòyàkọ́. Ọmọ tí bàbá bá ránṣẹ́ pè lájò tí ò jẹ́ mọ̀lẹ́bí yìí gbè wọ́n níjà lẹ́yìn odi o. Ọgbọ́n wo ló fẹ́ dá sí? Èmi ò ní fọwọ́ òsì júwèé lé bàbá mi. Ẹ̀yin ńkọ́? Tó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí náà, ẹ darapọ̀ mọ́ ètò yìí, ẹ fẹ̀mí dọ́gba pẹ̀lú mi nínú gbogbo èdè tó ń bẹ lóde ìsálayé. Àwọn òyìnbó ọmọ Bani Israẹla wọ́n jẹ́rìí sí pé èdè Yorùbá ó kún, ó rich, ó conk, ó ní kìmí. Àwọn òyìnbó gan wọ́n mọ̀ nípa wípé èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ní tá a ti dànù, tá a ti sọnù, tá a mọ rírì ẹ̀. Ẹ má jẹ́ kí n gbà á lákòókò jù lọ́jọ́ òní. Ẹ gbé ìpolówó ọjà wá sórí ètò yìí. Ẹ rí i pé ẹ máa ta wàràwàrà bọ́mọ ẹ̀ta tí ń tà ní. Ẹ máa ta wàràwàrà bọ́mọ ẹ̀ta tí ń tà ní. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè mí sórí 08023094983, 08023094983. Ẹ̀sìn Ọ̀rọ̀ lè tó ètò lẹ́sìn ọ̀rọ̀, tàbí kẹ́ máa bọ̀ ní Melody ẹlẹ́ni lọ sẹ́ka ìpolówó ọjà, wọ́n á dá yín lóhùn. Ètò Ẹ̀sìn Ọ̀rọ̀ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti òye, torí òwe Yorùbá dàbí Abẹ́ ọ̀rọ̀ tá a fi ń gé okùn ọ̀ràn kúrò lọ́rùn láì farapa. Ẹ máa ní ah, wá wá sọ ohun tójú ẹ rí nínú ọ̀rọ̀ yìí, àwọn méjì tẹ́ ń jà. Ah, kò sójú mi, kì í pẹ́ ń kóòtù. Ó ti yọwọ́, ó ti yọsẹ̀. A ní ò sójú mi sẹ́ ẹ̀, kì í pẹ́ ń kóòtù, ó ti lọ. Kò sí ní tí wọ́n tún fẹ́ bì wọ́n mọ́. Èmi ò mọ̀ nípa bí wọ́n ṣe nara wọn. Nbà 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 nbà. Àní mò ń lọ sáríyá òde ẹ àpèjẹ kan. Bàbá mi wá sọ fún mi pé wá o, Tájù, ìjàkùmọ̀ kì í rìn sán, ẹni abíire kì í rìn rù o. Mo ti gbọ́ láti ilé. Bá aago 7 tẹ lù, mo sọ fún onínáwó ìtàṣe náà tó àìbóńsù wà débi egun. Ah, kí ló dé? Ojú ọlẹ́gba ó ti ah, jàkùmọ̀ kì í rìn sàn, ẹni abíire kan kì í rìn rù. Òwe Yorùbá ti tó ẹ sọ́nà o. Tó bá dẹ̀ kọ́ tó gbọ́ tó wá aago 10 ní ìwọ́ kú ò ntójú ẹ bá rí gbọ́ dábẹ́ bíríìjì yànà pàjá, kò fara mọ́. Wọ́n pè mí má ti kó ẹ dé rí ají. Tí ẹ bá ti rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọ́n bẹ̀ ní bẹ̀sẹ̀. Bí ẹ bá rìnrìn àkàsù wọ́n fẹ̀ kọ́ lọ. Ẹ náà mọ òfin ètò yìí, ẹ má wà lẹ́ẹ̀mejì. Tẹ́ ẹ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ má wà lẹ́ ẹ fàǹfààní lẹ̀fẹ́ lòmíì. À ń dọ́gbọ́n èmi ní Pétérù kan kìíní kan. Ẹ̀rọ wa ti ń rìkọ́ọ̀dù gbogbo bẹ́ẹ̀ sí. Tó bá ti wá lẹ́ẹ̀mejì, màá dárúkọ ẹni. Ẹ̀yin lẹ́ni, ẹ náà lẹ jẹ́ Pétérù lẹ́ẹ̀kan, ẹ náà lẹ tún dé lẹ́ẹ̀ tún sọ̀rọ̀ bí eégún lẹ́ ń sọ̀rọ̀ bí ìmọ̀lẹ̀. Àwo ti ya ọ̀ká ti fóònù o. Ẹ̀yin náà mọ̀ pé fani mímí ò bẹ́ nìkan dáwọ́ ọ̀yẹ̀kú ní mímí ò bá yẹn múlẹ̀ ọ̀rọ̀. Ètò bàbá Ṣàngó mi sọ̀rọ̀ inú kan ní òní, ogún mi ò ní rìn mẹ́ni tó ń gbọ́mọ bà fọ́sùn. Ẹ fẹ́ dá ṣètò lónìí láti mú òwe, ẹ pè mí sórí 07048001077 tàbí ká ẹ lo 09062011077. Ta ló wà lójú òpó? Onígègé mi wà lẹ́wọ̀.
Hello.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Mo ètò wọlé lẹ́nu Mr. Lateef láti ìlú Péjú.
Alàgbà Lateef láti ìlú Péjú, ẹ̀yin lẹ́ ń sojú gbogbo ìlú Péjú. Ìjọba àbílẹ̀ wo ni ìlú Péjú wà?
Ẹ béèrè lọ́jọ́ ẹ náà, mi ò rántí mọ́.
Ẹ mọ̀ ìjọba àbílẹ̀ yín tẹ́ wà nílùú Péjú.
Èmi ṣẹ̀ kó débẹ̀.
Ó ẹsẹ̀ kó débẹ̀. Ah, kíní nìyẹn?
Bẹ́ẹ̀.
Ojúwòye nìyẹn. Ẹ ojúwòye. Ọ̀yá, ẹ mú nọ́mbà.
Ìbéèrè kínní.
Ìbéèrè kínní. Ah, tẹ́ ẹ bá ti gbà á, ẹ ti jẹ́ ẹ̀bùn Muyideen Adétọ̀nà nìyẹn, 3,000 tó jí owó ńlá láyé owó ẹyọ. Ajẹ́tì ajẹ́pọ̀, òwe yín nìyẹn o.
Àjẹtì.
Ajẹ́pọ̀.
Àjẹpọ̀. Là ń jóúnjẹ awo.
Ọ̀dà, ẹ gbọ́ parí òwe yín.
Ẹ wá sọ.
Ah, 3,000 ti lọ. Ajẹ́tì ajẹ́pọ̀ ló jẹ́ kí Olúọdẹ mọlé owó jù lóru. Ajẹ́tì ajẹ́pọ̀. Ah, òkété ló jẹ ń kùn bí. Ah, òun ló pọ̀ sílẹ̀ ń bí. Wọ́n ti mọ̀ pé tòsí ló wà nù. Ajẹ́tì ajẹ́pọ̀ ló jẹ́ kí Olúọdẹ ọmọlé ewu jù lóru. Hello, ta ló wà lójú òpó? Hello? Ìwọ tó bá ti gba òwe nọ́mbà 5, ẹ ti gbàgbé ni. Alájà yọyún òye náà ká fún ní àǹkárá ọ̀pá 6. Hello, ta ló wà lójú òpó? Ọ̀yá, ẹ má bá a bọ̀.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá. Ah, ẹ fẹ́ jẹ àǹkárá ọ̀pá 6 tó jẹ́ ti Àìkẹ́ Texas tí wọ́n wà ní Yànà Pàjá ní Musof. Ẹ dáná. Ẹ gbọ́wọ́ yín o. Gbẹ́gun yín bá yí padà tó di kòkò.
Èmi náà dẹ̀ yí padà, má di ẹ̀rú kọ́. Ẹlẹ́gbẹ̀rún eégún gan kò lè dúró de ẹlẹ́rú.
Ẹ na sùúrù sọ̀rọ̀ yìí o, ẹ na sùúrù sí bàbá. Ọ̀yá, tó bá dá yín lójú.
Bá yí padà tó di ìkòkò, èmi náà yí padà, má di ẹ̀rú kọ́. Ẹlẹ́gbẹ̀rún eégún kan kò lè dúró de ẹlẹ́rú kọ̀ọ̀kan ṣoṣo.
Ẹ gbà á. Ẹ gbọ́ parí òwe. Bẹ́ẹ̀ ni, ẹ tún ní hà. Bẹ́ẹ̀ ni, ẹ gbàṣẹ́, ẹ gbọ́ parí òwe yín. Ẹ sínà sọ fẹ́ dá sówe ni èmi ti ń ṣètò lọ́wọ́, mo pé òwe kan. Ẹ gbọ́ parí òwe yín. Gbégun yín bá yí padà tó di ẹ̀rú kọ́, tó di kòkò, kó tó dé mi mọ́lẹ̀, èmi náà á sì dẹ̀rú kọ́. Òbí yí padà ó di kòkò ni, kó tó dé mi mọ́lẹ̀, èmi náà á dẹ̀rú kọ́. Ẹgbẹ̀rún kòkò kò lè dúró níwájú gba ẹ̀rú kankan ṣoṣo, ọkàn máa fọ́ ni pẹ́ẹ́ pẹ́ẹ́ pẹ́ẹ́.
Hello, bàbá yẹn ò farabalẹ̀ gbúgbúgbúgbúgbúgbú, ẹ farabalẹ̀ ní kílá. Hello, ta ló wà lójú òpó? Hello, 07048001077. Melody lẹ́wà, ẹ̀sìn ọ̀rọ̀ lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Hello.
Hello.
Ojú ẹlẹ́gbàá.
Bó o ṣe eré, mo gbọ́dọ̀ dóhùn yẹn mọ̀. Bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ mọ̀.
Bó o ṣe eré, ọ bọ̀ lọ ń bẹ̀. Bó o ṣe eré, ọ bọ̀ lọ ń bẹ̀. Tẹ́yìn bá tún tẹ̀ nǹkan kan, máa gba sẹ́ẹ̀tì yẹn, mo lè gbé mi.
Ah, kí ló dé?
Ọmọ kíláàsì mi ni ẹ wà ní kàn tí ń píngì ní ń píngì. Àní ẹ tẹ̀lé mi káṣá ìṣe Yorùbá kọ́ mọ́ parun, àbí kí n sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé ni.
Ó yá, òwe 20.
Okòó, bàbá mi. A kì í mọ̀ ọ́n gún mọ̀ ọ́n tẹ̀.
A kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A kì í mọ̀ ọ̀gún mọ̀ tẹ̀.
Ó di méjì.
Kójú níyàn lọ àbí kójú ní.
Àájì bó ṣe eré òwe tó rọ̀ bí ó rọ̀ bí ẹ̀kọ́ àtọ̀lẹ́ ni. A kì í mọ̀ ọ́n gún mọ̀ ọ́n tẹ̀ kí yẹn ewùrà kó mọ̀ lẹ́mọ.
Kí yẹn ewúrà ẹ̀.
Kó mọ̀ lẹ́mọ. Kò sí bẹ́ẹ̀ ni, kò sí lójú ẹni tí ò bá fẹ́ràn èèyàn, kò sí ní tó lè ṣe tó tẹ́ lọ́rùn. Àìmọ̀ gún mọ́ eléyìí ò lè tẹ́ lọ́rùn. Àìmọ̀ gún mọ́ tẹ̀ kí yẹn ewùrà rẹ̀ ọmọ lẹ́mọ̀. Bó ló ṣe fẹ́ ṣe tó tẹ́ lọ́rùn? Bàbá mi, mi ò tí ì rí iṣẹ́ kí ní kí mọ́tò wa gbẹ̀rún ọdún mi ní àbá.
Bóyá tó bá lè kí wọ bóyá èyí tó ń ṣẹlẹ̀ ló gbòmọ̀ṣọ́ ìṣáàjọ máa lọ ni.
Àyìn náà mọ̀ pọ́kùnrin ń bẹ lára mi. Mo ti ń pariwo ti pẹ́, mo ti ń pariwo ti pẹ́, wọ́n fún mi mo ní wọ́n fún mi squad ti pẹ́, ẹ bẹ́ẹ̀ ń gbé ètò ẹ̀dẹ́kun ọ̀daràn. Ọkùnrin ń bẹ lára mi. Ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lódò, ibi kan ò ní gbóná kó jojú ogun lọ. Mélòó lára wọn? Mélòó lára wọn tí ọ̀dàlẹ̀ ń bẹ láàrin? Ẹ wò bàbá, ẹ já dórí ètò ẹ̀dẹ́kun ọ̀daràn ká mọ̀ sọ yẹn. 07048001077. Yẹ̀yẹ́ náà tún mélòó lára wọn tí wọ́n ń pè ní Boko Haram? Àwọn intruder wà láàrin wa ni. Àwọn agbẹ̀yìnbẹ̀bọ jẹ́ ọmọléèwé wọn wà láàrin wọn, gbé ẹgbẹ́ wọn lọ fún wọn. Ẹ tẹ́jọ́ duyè tí ò rí jẹ, yóò tún gbé ọba lọ fún wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹgbẹ́ òkùnkùn wọ́n ti darapọ̀ mọ́ wọn tí ò tí ì jẹ́ kápá ìjọba ó ká wọn nù. Ta ló wà lójú òpó ẹ̀sìn ọ̀rọ̀? Mo tún ti fẹ́ sọ di ẹ̀dẹ́kun ọ̀daràn nù. Hello? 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 09062011077. Hello?
Hello.
Hello?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ní Mr. Balógun láti Agége o.
Alàgbà Balógun látàgègè. Ọ̀yá.
18 18.
18 18. Ọ̀rọ̀ tẹ́ fi lọ̀ mí.
Mo ń gbọ́.
Ẹ parí òwe ni ọ̀rọ̀ tẹ́ ẹ fi lọ̀ mí.
Ojú bẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tẹ́ ẹ fi lọ̀ mí.
Ọ̀rọ̀ tí ẹ bá fi lọ̀ mí, mi ò ní dá sí i. Nítorí pé gbàrẹ̀ mi jẹ lẹ́rù.
Ajínigbé Ajínigbé ń dọkọ ẹni.
Òun ní padà wá dọkọ ẹni.
Ẹ gbọ́ bí wọ́n ti parí òwe yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ fi, ẹ máa gbọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ fi lọ̀ mí, tẹ́mi gan ò dá sí, àbùkù rẹ̀ ò lè kàn mí. Bẹ́ẹ̀ ni.
Bàbá àgbò ní jẹ́ lórí fàdé ní yín Musa.
Ẹ má mú mi o. Nígbà tí ẹ ṣe kidnapper, ẹ lè mú mi.
Àbí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ pé bóyá ká gbòwe kẹ mọ́ rí ibi tí fún wa.
Ẹ̀yin ẹ ràwé òwe ẹ̀sìn ọ̀rọ̀ ojú ẹlẹ́gbàá. Mo kọ apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin. Ẹ rà.
Kọ́lọ́mọ ti fàyín fún wa báyìí o.
Àmín, àmín, àmín. Ẹ̀yin náà ò ní kú báyìí. Àjọ máa bára wa ṣe pẹ́ títí ni.
Àdúpẹ́.
Tajudeen Ajani kọ ìwé òwe. Mo kọ apá kìíní, kejì, kẹta, ìkẹrin. Ẹ rà á. Kì í ṣe torí ká ẹ lè jẹ lórí ètò, lórí rédíò kí rédíò, ṣùgbọ́n káwọn ọmọ yín kí wọ́n lè kẹ́ nǹkan tẹ́ ẹ bá kẹ́kọ̀ọ́ nínú ìwé yẹn, ẹ lè máa sọ fún ọmọ yín tọ́mọ bá dé láti sùkúù tó mọ̀wé márùn dé, bàbá àtìyá ẹ mọ̀ kankan nu márààrún, tẹ́ ẹ bá fi ṣe yẹ̀yẹ́, tó náà bá fail English tàbí maths, yóò fẹ́ náà ṣe yẹ̀yẹ́ o. Ẹ bẹ́ẹ̀ náà. Hello, ta ló wà lójú òpó? Hello? Hello? Hello?
Hello.
Hello?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Mi ò gbọ́ ètò rí o, mo gbọ́ Ní ìgbà àkọ́kọ́ torí pé mo fẹ́ ní ìmọ̀. Orúkọ mi ni Alhaja Mọ́ríámọ̀ Táíwò Olúlẹ́yẹ sísí mi látòkè ra ọgbà.
Látòkè ra ọgbà. Ẹ ṣé ìyá mi, ẹ pẹ́ fún mi. Ó yá, ẹ mú nọ́mbà. Òwe la máa ń gbé yẹ̀wò.
Nọ́mbà 5.
Nọ́mbà 5. Ògúlùntù kò wẹ̀yìn wò, òwe yín nìyẹn o. Tẹ́ ẹ bá ti gbà á, àǹkárá ọ̀pá 6 ni Alájà Yọ̀yọ̀yè tẹ́ wà ní Ìpájà Market ní ẹni ká fún yín.
Kí lẹ ṣe sọ́sà?
Ògúlùntù kò wo ẹ̀yìn wò.
Òun ló fi bọ́ sómi.
Kò rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ ìyá mi.
Mo fẹ́ kọ́gbọ́n náà ni.
Ẹ ṣé kí n parí òwe yìí fún yín?
Ẹ pa fún mi torí ìjọ mi.
Ògúlùntù òwò ẹ̀yìn wò, èṣù òde ló ń fara wé. Èṣù òde lábẹ́ lọ́wọ́ ẹ, ògúlùntù òrórí gbẹbọ. Ẹ mọ̀ pé yangi ni ẹ fi ń ṣèṣù òde, yangi ni kì í ṣògúlùntù.
Ẹ jọ̀ọ́, ń bó la ti máa rí ìwé òwe yẹn rà?
Nǹkan kékeré ni. Ẹ lè tó ẹ bá pè mí lẹ́yìn ètò sórí nọ́mbà mi, àá mú wá fún yín. 20,000 ní mẹ́rẹ̀ẹ̀rin. CD ẹ̀ náà tó wà.
Kankan màá rà á.
CD rẹ̀ náà tó wà, 20,000. Tẹ́ ẹ bá lè ká, ẹ tún máa play CD, ẹ ní lè mọ fọmọ àgùnbẹ́ pọ̀ máa gúnbẹ́. Ẹ pè mí tàbí kẹ́ ẹ máa bọ̀ ní Melody, ẹ rà mẹ́. Tẹ́ bá dẹ̀ pè mí lẹ́yìn ètò.
Màá rẹ̀ ń tó máa ti máa rán wá, ẹ má wọrí.
Ọ̀dà bó ti jẹ́ nu. Hello. Ògúlùntù kò wo ẹ̀yìn wò, èso òde ló ń fara wé. Èso òde lábẹ́ lọ́wọ́ ẹ̀, ògúlùntù òrórí gbẹ́bọ́. Pé ìwọ yìí la fẹ́ lọ rán kojú Boko Haram. Aláàjì bó ṣe rè lójú ẹlẹ́gbàá, èmi àti Matthew lájọ lọ. Hello, Matthew àbọ̀ òní lọ. Ọ̀rẹ́ rìn léèbó. Hello.
Ẹ mà káàárọ̀ bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú múra ọdún yọ̀bá aláyọ̀ o.
Àmínà yàrá.
A mà retí yín láwó o.
Ọ̀dà.
Alàgbà Sítù láti mìíràn.
Alàgbà Sítù láti mìíràn. Sọ́mọ awó lẹ́yìn ni.
Ẹdẹ ẹdẹ.
Ẹdẹ màpó màrógun.
Ẹ pé.
Ajílálà ẹ̀sọ́.
Bẹ́ẹ̀ni. Nọ́mbà 15.
Nọ́mbà 15.
Bẹ́ẹ̀ni.
Fìjà lọ, fẹ̀gbin lọ.
Bóyá jẹ́ kúsógun.
Bóyá jẹ́ kúsógun, kò rí bẹ́ẹ̀. Fìjà lọ, fẹ̀gbin lọ, tó bá mú mọ́ra kì í ṣèrùn. Fìjà lọ, fẹ̀gbin lọ, tó bá mú mọ́ra kì í ṣèrùn. Èrùn kọ́ o. Èrùn tó ṣe pé láti ọmọdérín ẹ̀ ni ó ti rìn mẹ́, ó lè má ti ìjà ìjẹ tí èdòrún kú. Hello, ta ló wà lójú òpó? Fìjà lọ, fẹ̀gbin lọ, tó bá ara odò ló gbàwọ̀ sí. Bẹ́ẹ̀ ni, kò sí tẹ́lẹ̀ lè dà sódò, ṣùgbọ́n ara náà iná ọ̀ràn yẹn o. Hello, hello, 07048001077. Orí ètò Ẹsẹ̀ Ọ̀rọ̀ lẹ́wà ní Melody. Òwe Yorùbá là ń gbé yẹ̀wò. Gbangba là á ti gbangba, gbangba là á bọ́kùnrin tó bá yege. Hello, hello.
Hello sir.
Hello sir.
Ẹ máa kú ojúmọ́ sir o.
Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀.
Ọlá sir o. Ọ̀gbẹ́ni Moruf ló ń pè láti Alákòókò.
Alàgbà Moruf láti Alákòókò, ọ̀yá.
Bẹ́ẹ̀, ẹ fún mi ní 11.
Nọ́mbà 11. Ẹni tó búni lẹ́yìn.
Ẹni tó búni lẹ́yìn. Ẹni tó búni lẹ́yìn.
Ó di méjì.
Nígbà tó rújú ẹni. Ó bẹ̀rù ẹni ni.
Ẹni tó búni lẹ́yìn, ó ń bèrè yín.
Ẹni tó búni lẹ́yìn tó sẹ́ lójú ẹni, ó bẹ̀rù ẹni ni.
Ẹ gbọ́ parí òwe yìí nítorí ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹni tó búni lẹ́yìn, ìfàlókó. Ìfàlókò òkú síbẹ̀. Ó jìfà ni. Ẹni tó búni lẹ́yìn, ìfàlókó. Gbà tó o bá tó nǹkan ṣe lójú oní nǹkan. Hello, ta ló wà lójú òpó? Hello.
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 Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ọmọ ara tí kò rí.
Ẹ káàbọ̀ mà.
Yes sà. Mo ti pèpè pé fóònù mi ti gbóná.
Kí lẹ rí?
Mo ní mo ti pèpè pé fóònù mi ti gbóná. Nọ́mbà yẹn ọkọ lẹ̀ ń gbé jù.
Irọ́ o, awo ni wá, àwa ọ̀bẹ nìkan dáwọ́ ọ̀yẹ̀kú ni wá, àbá àyàn mú lé ọ̀rọ̀ o.
Mo sọ pé ẹ̀mọ́ àwọn yẹn rí. Pé lọ́wọ́ ibi ẹyọ kan lọ́wọ́ yín yẹn dùn jù.
Irọ́, nọ́mbà tó bá ti wọlé là ń gbé. Kódà èmi kọ́ ni mo wà nídìí ẹ̀rọ, Matthew ni, orí 7 ẹsẹ̀ 7.
Ọ̀yá bàbá Matthew, ẹ máa gbé méjèèjì o.
Gbogbo ẹ̀ ní gbé.
Ẹ fún mi béèrè 11.
Ìbéèrè 11 ti lọ.
Ẹ kí ìlàlẹ́ ó ti lọ. 12 kọ́?
12 wà.
Ẹ fún mi.
Iná ń jó fìtílà.
Kí lẹ sọ?
Iná ó ń jó fìtílà.
Iná ń jó fìtílà. Ah, ẹni kan lọ gbé epo wá.
Ọmọlára Láti Ìkòròdú orúkọ wọn. Kí lẹ wí?
Iná ń jó fìtílà. Ẹni kan lọ gbé epo wá, epo wá lẹ̀rẹ̀ ni.
Ẹ gbọ́ parí òwe yín ká má fàkókò ṣòfò. Iná ń jó fìtílà bíi kó pa á. Iná ọmọ jó fìtílà bíi kó pa ni, ṣùgbọ́n fìtílà òwú ní ọ̀tàn, epo ọ̀tàn nù ẹni fìtílà tí ẹ fa mọ̀ ṣe só lè kú ni. Iná ń jó fìtílà bíi kó pa. Ìṣòro yìí yóò bíyà, ìṣòro Boko Haram, terrorist, ìbò nǹkan kan yóò bíyà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni wọn ò ní sin mọ́ ìyá ẹ̀. Hello.
Hello, sir.
Hello ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ọlájùmọ̀kẹ́ láti Àgbàdo.
Ìyàwó Ọlájùmọ̀kẹ́ látàgbàdo. Ọyẹ mú nọ́mbà orí ètò Ẹsẹ̀ Ọ̀rọ̀ lẹ́wà ní Melody, òwe là ń gbé yẹ̀wò.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta. Wọ́n lè jẹ gbèsè. Àǹtí Ọlájùmọ̀kẹ́.
Mo ń gbọ́.
Òwe yín nìyẹn, wọ́n lè jẹ gbèsè.
Ìrònú ò san gbèsè.
Ọgbọ́n ló gbà. Àná lè jẹ gbèsè lélẹ́yìí, ẹ lè jẹ gbèsè. Hello. Ẹgbẹ́ parí òwe yín bẹ́ẹ̀ bá ti sá lọ. Wọ́n lè jẹ gbèsè, ẹ lè jẹ gbèsè. Owó ohùn, owó ahọ́n, ta ló gbà lọ́wọ́ rẹ̀? Owó ohùn, owó ahọ́n, ta ló gbà lọ́wọ́ rẹ̀? Ṣé wọ́n mọ bí ohùn yìí ti ń wá? Sọmọ tẹ́lẹ̀dùmarè tó fi dá ahọ́n yìí? Wọ́n ló jẹ gbèsè, ó ló jẹ gbèsè o. Owó ohùn, owó ahọ́n, ta ló gbà lọ́wọ́ ẹ̀? Ebo kan ń sọ̀rọ̀ ni. Ẹ̀yin onísáyẹ̀nsì ẹ gbé yẹ̀wò àbí ẹ gúgù ẹ̀. Hello, ẹ̀yin ọmọléèwé ẹ wò. Ta ló wà lójú òpó? Hello.
Hello bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Àkóhun látàárọ̀, ọpọlọ yóò ní dàrú o.
Àmín.
Mrs. Awósànyà láti gbogbo Ìkòròdú.
Ìyàwó Awósànyà láti gbogbo Ìkòròdú. Ó yá.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ káwọn àgbà sún mi síwájú láàárọ̀ yìí o.
Tẹ́yìn náà bá ti méè tí ó sùn síwájú.
Ẹ má jẹ́ kán lọ takú sọ́nà o.
Irọ́ wọn ń takú. Rárá o.
Torí ọdún tó ń bọ̀, ọdún ayọ̀kẹ́ la máa ṣe lágbára Ọlọ́run.
Àmín, epo wà nù mọ́tò wọn ò lè takú.
Mo dẹ̀ ti sọ pé à ń bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ kò sí pọ́nrọ̀, ẹ máa bọ̀ nílé ogbó.
Ẹ wò, tá a bá ti ń sọ òwe yẹn, ẹ̀yin náà ẹ yé máa sọ òyìnbó o. Ẹ yé máa sọ òyìnbó rárá.
Ẹ máa gbọ́, a gbọ́dọ̀. Ṣé ẹ mọ̀ yí pé òwe kan wà tó jẹ́ pé òwe ìgbàlódé gan ni, èdè míì gbọ́dọ̀ wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni. Kó tún wá ká lè dé inú kòókòdùn, kó lè yí àwọn akẹ́kọ̀ọ́ kéékèèké tí wọ́n wà nílé yíká wa, o gbọ́dọ̀ sòyìnbó nígbà míì. Ó yá, ẹ mú nọ́mbà.
Ìbéèrè tó gbẹ̀yìn.
30.
Àwọn àgbà yẹn sún mi síwájú dáadáa lénìí.
Ó yá, ẹ gbọ́ ìyá wa.
Mò ń gbọ́ o.
Tẹ́ ẹ bá débi tí wọn ò ti mọ̀ mí, ẹ parí ẹ̀.
Wọ́n bá débi tí wọn ò ti mọ̀ mí. Ṣébi táwọn àgbà dúró sí nìyẹn?
Ibi ẹ dúró sí nìyẹn o.
Ah, àwọn àgbà yóò dẹ̀ lè sún mi síwájú díẹ̀.
Ibi ẹ sún yín dé náà dáa. Tẹ́ ẹ bá débi wọn ò ti mọ̀ mí.
Wọ́n bá débi táwọn ti mọ̀ mí. À ń ṣe jẹ́jẹ́.
Ọ̀dà, ẹ gbọ́ parí òwe yín ìyá mi torí ọjọ́ mi.
Mi tún gbà nìyẹn. Ó dá o.
Ẹ gbọ́ parí òwe yín torí ọjọ́ mi. Tẹ́ ẹ bá débi tí wọn ò ti mọ̀ mí, ẹ fẹjọ́ mi sùn. Wọ́n ní ẹ filẹ̀, ọmọ wa ni, ìrà ò gbọ́dọ̀ rìn. Tẹ́ ẹ bá débi wọn ò ti mọ̀ mí, ẹ lọ fẹjọ́ mi sùn. Wọ́n ní ẹ filẹ̀, ẹ tó dárúkọ ọ̀hún, ọmọ wa ni, ìrà ò gbọ́dọ̀ ṣe kí ni? Ìrà ò gbọ́dọ̀ rìn. Hello. Hello.
Hello, sir.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Sikiru Amusa lórúkọ tèmi.
Láti bo?
Látàbòrú.
Ọ̀yá, mò ń gbọ́ bàbá mi, ẹ mú nọ́mbà.
Ẹ fún mi 25.
25, 25. Aṣọ tó ju ọmọ lọ.
Kí lẹ wí?
Aṣọ tó ju ọmọ lọ.
Aṣọ tó ju ọmọ lọ.
Pé aṣọ yìí, ah! Owó ẹ̀gàn ó ju ọmọ lọ. Ó yẹ parí òwe ni.
Kò yé mi, omi ò mọ̀ o.
Ẹ mọ̀ parí ẹ̀.
Aṣọ tó ju Ẹ gbọ́ parí ẹ̀ bàbá mi.
Ẹ bá ń parí ẹ̀.
Aṣọ tó ju ọmọ lọ kò sí ní Fọ̀yìn, kódà kò sí lábìjàn. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Kò sí lábìjàn.
Kò dẹ̀ tó sí lábìjàn.
Ṣé ẹ mọ̀ pé nígbà kan àhún aṣọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aṣọ àǹkárá Abidjan, àǹkárá Kútọ́nù, aṣọ tó ju ọmọ lọ.
Àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ bàbá mi. Aṣọ tó ju ọmọ lọ kò sí ní Fọ̀yìn, kò sí lábìjàn. Àbáṣọ kan wà tó ju ọmọ lọ. Yẹyẹ náà tó. Hello. Hello, ta ló wà lójú òpó? Ẹ gbé polówó ọjà wá sórí ètò yìí. Ẹ rí i pé ẹ mọ̀ ta wàràwàrà bọ́ mẹ́ta tí ń tà ní. Ẹ fẹ́ polówó ọjà. Ẹ káàárọ̀ o.
Ẹ ra sà, ẹ kú iṣẹ́ o.
Àwa ni wọn.
Ìṣe Àbíkẹ́ Jímọ̀ láti Ìta Olúwo ní Kòròdú.
Ìyàwó Àbíkẹ́ Jímọ̀ láti Ìta Olúwo Ìkòròdú. Ó yá, ẹ mú nọ́mbà.
Nọ́mbà 14.
14. 60 èkúkú ni yín.
60 ẹ̀rúkú ni mí.
60 èkúkú ni yín.
Ok, èkúkú. Ẹ wọ, ẹ sọ fún mi.
60 èkúkú ni yín, 30 èbù. Ta ló bàgbẹ̀ lọ́kàn jẹ́? Ta ló dun olóko nínú? 60 èkúkú ni yín, 50. 30 èbù. Ta ló bàgbẹ̀ lọ́kàn jẹ́? Ta ló dun olóko nínú? Gbẹ̀yìn bá bímọ bíi 11, tó jẹ́ pé bíi méje ni ò ní láárí nínú wọn. Ta ló dun òbí ẹ̀ nínú? Ta ló bà òbí ẹ̀ nínú jẹ́? Hello, ta ló wà lójú òpó? Hello, ẹ̀yin sọmọ lẹ́yìn ọmọ pọ̀ bí ọ̀sán bọ́. Hello, hello, ojúmọ́ ire.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú àìrí ní ìbéèrè ẹni, Peter Raymond ló pè o.
Peter Raymond, ó yá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mú nọ́mbà.
Ẹ òwe tí ẹ tiẹ̀ kọ́kọ́ parí lẹ́ẹ̀kan, ẹ tún fi nǹkan kan kún un.
Èwo ń bẹ̀?
Ẹ sójú ọmọ lọ.
Kò sí lábìjàn.
Kò sí lábìjàn nìkan lẹ fi kún tẹ́lẹ̀, ẹ tún ní kò tún sí nífọ̀yìn.
Kò sí nífọ̀yìn, kò sí lábìjàn.
Kò sí lábìjàn nìkan lẹ sọ tẹ́lẹ̀.
Kò sí nífọ̀yìn.
Kò sí lábìjàn, kéèyàn ti gbà á.
Ẹ bá tiẹ̀ gbìyànjú Abidjan, ẹ̀yin ẹ mú nọ́mbà, ẹ̀yin ẹ fẹ́ tó ti lọ yẹn lẹ́yìn kọ́ lẹ mú Mr. Raymond.
Ẹ nítorí gbà míì ni.
Ebo ẹ wù lọ wọlé, kò sí ìwé tí ò sí lọ́wọ́ yín.
26.
Hello.
26.
Ó dàbí ẹni pé abala alátakò lẹ́wà, 26, 26.
Àìrọ̀,
26.
Alálàyé ni.
Báláboyún ṣe gbọ́n tó òwe yín nìyẹn, ẹ parí ẹ̀.
Ilẹ̀ jẹ́ lára ẹ̀.
Ẹ fúnra yín látẹ̀wọ́, mi ò wá ní fún yín lẹ́bùn. Bẹ́ẹ̀ ni.
Pa pa pa.
Àtẹ̀wọ́ tẹ́gbà náà lẹ ti gbà ń Mr. Raymond. 08023094983, 08023094983. Ẹ̀sìn ọ̀rọ̀ lètò, ètò lẹ́sìn ọ̀rọ̀. Ta ló wà lójú òpó? Ẹ ń gbọ́dọ̀ tún gbọ́ kẹ́nì kó dún bí ewúrẹ́, kó dún bí àgùntàn o. Bá gbóhùn tó jọmọ́ ti bàbá Àwórì moment tó sọ̀rọ̀ o, ń là á mọ́ ni lẹ́yìn. Hello.
Hello sir.
Hello ma.
Káàárọ̀ sir, pé ètò ẹ̀kọ́ àtótó ni.
Ìyá mi.
Mrs. Shitu látàgége.
Bẹ́ẹ̀ tí ẹ̀ tí ìdárúkọ yín, èmi ti mọ̀.
Akẹ́kọ̀ọ́ tètè wọn gbé sẹ́ẹ̀tì wa.
À ń gbé méjèèjì náà ń gbé méjèèjì ni, ẹ má bínú, ẹ má bínú ìyá.
Àbínú èyí tí mo jẹ fẹ́ tí mo fẹ́ pàṣẹ fún.
Ọ̀yà ebe ẹ ti wọlé, ọ̀yà ẹ mú nọ́mbà.
Bẹ́ẹ̀ni sà. Nọ́mbà 5.
5 àrùn ó ti lọ.
Keje.
Nọ́mbà keje ó wà nílẹ̀.
Ó yá.
Ọmọdé fa ẹyá. Ọmọdé ó fa ẹyá.
Àgbàlagbà máa ṣọ́ra ni.
Ẹ gbìyànjú. Ẹ gbọ́ parí òwe yín o. Ọmọdé fa ẹyá, àgbà fa àkọ̀, ẹnìkan ni ó fẹ̀yìn lẹ̀fẹ́ nìkan o.
Ẹ rí i pé mo gbà á.
Ẹ forí sọlẹ̀ gbìdánwò kù. Ọmọdé fa ẹyá, àgbà fa àkọ̀, ẹnìkan ni ó fẹ̀yìn lẹ̀fẹ́ nìkan. Kí ni ó ń pè lẹ́yà? Ó ní èkù, èkù ẹ̀yà. Àgbàlagbà ló wá fa àkọ̀ tẹ́tí ẹ̀yà bọ̀ nú. Ẹ̀yà yìí dẹ̀ ní ojú méjì ló máa ń ní. Ẹnìkan ni ó fẹ̀yìn lẹ̀fẹ́ nìkan o. Gbẹ̀tùrínù. Hello. Hello. Nọ́mbà kan sáà ń dún táwa ni.
Ẹsìn ọ̀rọ̀ lètò, ètò lẹ́sìn ọ̀rọ̀. Melody náà la wà, 107.7 FM. Ẹgbẹ́ polówó ọjà wa la fi lè mọ gbádùn ara wa. Bóyìnbó ṣe ń gbádùn tobacco. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè mí sórí nọ́mbà mi, 08023094983, 08023094983. Ẹ jẹ́ àjọ yára wa lọ́gbọ́n níbi ọ̀rọ̀ bá gbé fẹ́ sọ̀rọ̀. Ètò yìí kì í ṣe pé torí ẹ̀bùn náà ṣe gbé kalẹ̀ o, rárá o. Kí ẹ gbọ́, kẹ́ ẹ mú sọgbọ́n, kẹ́ ẹ náà mọ̀ ọ́n, kó tún lè wúlò látọ̀dọ̀ yín fún ọmọ kéékèèké tí ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Ká má bàa mọ, kó má bàa dàbí ẹni pé yóò mọ sú wa, kó má wà boring bí àṣẹ ilé ìbò la ṣe ń ra ń fi ẹ̀bùn token token kálí token la fi ń fi sí, ká tún lè dẹ́rìn para wa. Ṣùgbọ́n èròǹgbà rẹ̀ lódodo, aim and objective ẹ̀ ni pé kẹ́yìn mọ̀ kó yé yín, táwọn kéékèèké tó ń bọ̀ lẹ́yìn yín tí wọ́n bá gbọ́, tí wọ́n bá béèrè, ẹ lè parí ẹ̀ fún wọn, á lè wúlò fún yín. Torí òwe Yorùbá, ọ̀kan pàtàkì nínú àṣà Yorùbá tí ò la ẹbọ kò la ètùtù. Kò sẹ́ni tó ní kó méwúrẹ́ wá, kó má gbò wá, kó tó pa òwe o, ṣùgbọ́n tẹ̀lé ìlànà àti òfin òwe Yorùbá. Ẹ ló lófin, ó lófin. Ọmọdé ò gbọdọ̀ pòwe níwájú àgbà kó má tọrọ àforíjì. Wọ́n ní òwe lọ́pàá ò ní pààyàn, ó rí mi pa bàbá tó tó ṣe bí òwe o, ó rí mi pa, wọ́n yọnu sí ẹnu. Òwe lọ́pàá ò ní pààyàn, wọ́n ṣàdúrà fún ẹnu. Ara ọ̀kan nínú òfin òwe Yorùbá nù. Òfin míì ni pé ọmọ Yorùbá tòótọ́ ò gbọ́dọ̀ dorí òwe kodò. Bí ètò ẹ̀ ń ṣe láyé òde òní, ẹ̀sìn tó ṣe kíní kan ló ṣe kíní. Ẹni tó jìn sí kòtò, ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Kì í ṣe pé ẹ̀sìn ẹni tó sì jìn sí kòtò kíní kan ẹ̀ ló ṣe. Má dorí òwe kodò, torí táwọn bàbá wa, ìyá wa bá dorí ẹ̀ kodò, àwa ò lè bá bó ṣe wà yìí. N ò ní gbàgbé ọ̀rọ̀ bàbá mi olóògbé, olóyè Gani Fáwẹ́hìnmí, ògbójú alátakò ní tí lé burúkọkọ burúkọkọ akọ ẹmọ tí bólógbò pààlà. Ó ní Tájù, mo ní sá, ó ní má lọ gbìyànjú láti kọ òwe yìí lédè òyìnbó o. Tó o bá ti lè translate ẹ̀ sóyìnbó, kì í ṣòwe Nàìjíríà mọ́, kì í ṣòwe Yorùbá mọ́ o. Òyìnbó gbédè wọn jù wá lọ, kò sọ́gbọ́n tá a fẹ́ dá o. Wọ́n á kàn fọ́nìṣẹ́ ẹ̀ ní ó kú olówe wa nìyẹn o. Ẹni tó bá lè ká, tó bá láǹfààní àti máa kọ́ wọn, máa kọ́ wọn. Ẹni bá lè ká, kó ká, kó gbọ́, mọ́ translate ẹ̀ sóyìnbó o. Torí èdè Yorùbá lèmi kọ́, wọn ò kọ́ ẹ lóyìnbó, mi ò gbé èbó tí mo fi gbogbo ẹ̀kẹ́ kọlà níbo mo ti rí èbó. 07048001077, ta ló wà lójú òpó? Òwe sì pọ̀, mélòó lọ́kànjú àwọn mú lọ sùn. Ẹ tí ẹ tí ì mú nǹkan kan nínú 30 tí mo kó wálé ní. Ẹ tí ẹ jẹ́ wo òwe tẹ́ ẹ ti mú: ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, 14 péré lẹ́tí ìmú sẹ́tì ká. Ẹ kí lórúkọ alájà? Ó ní mọ́gbìlẹ̀ kájà rẹ̀ Zainab, ó ní mọ́. Hello.
Hello, bàbá, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Bàbá tí jẹ yẹ kó fẹ́ o.
Àwa ni ẹ. Ta ló ń pè?
Mr. Adé láti Kòròdú.
Mr. Adé.
Bẹ́ẹ̀ni.
Ọyẹ, mú nọ́mbà.
Ẹ fún mi nọ́mbà 7.
7, èje ó ti lọ.
2 ńkọ́?
2, èjì wà ńlẹ̀.
Ẹ fún mi 2.
Afògànná mọ̀ mí.
Kí lẹ pé yìí?
Afògànná ó mọ̀ mí.
Ah, ẹ jẹ́ ìrántí pé pé padà.
Ẹ̀gbọ́n yẹn jàpá. Afògànná mọ̀ mí kò jẹ́ kẹ́rù àfòrùlé. Ẹ jẹ́ n rí iná. Ah, afògànná mọ̀ mí, fence ló ń fò, kò jẹ́ kẹ́rù àfòrùlé, roof lọ́rùn lèmi ń fò. Ẹ jẹ́ n rí iná. Ah, mélòó lára ẹ̀, Matthew?
Àfògànná mọ̀ mí kò jẹ́ kẹ́rù àfòrùlé. Fẹ́ǹsì lòún fò, rúùfù lèmi ń fò. Sórí pé ó yàtọ̀, ó jura wọn lọ. Yẹ́nyẹ́ ó pọ̀ yẹ́nyẹ́. Ẹ jẹ́ rí iná sọmọ yẹn náà ló wá nulẹ̀ wa, ló ń fi kún bọ́dì, ló ń sọ pé kò sí rúun. Ẹ jẹ́ kémi ò rí iná, mo ti délé. Àfògànná mọ̀ mí kò jẹ́ kẹ́rù àfòrùlé, ẹ jẹ́ rí iná. Òwe Yorùbá a máa ń gùn mí tó bá dá àyíká. Hello, yí sókè. Hello, 09062. Hello.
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 Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Ẹ sà, alàgbà Bọ́rọ̀dé Màtọ́gun.
Alàgbà Bọ́rọ̀dé láti Màtọ́gun.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, mú nọ́mbà.
Ẹ fún mi ní nọ́mbà 28.
28, 28.
28.
Bí mo bá ṣe báyìí, ara mi dá. Bí mo bá ṣe báyìí, ara mi dá.
Ẹ sún mi síwájú.
Ah, ṣé tí mo tún sọ dorin gan pẹ̀lú? Bí mo bá ṣe báyìí, ara mi dá. Bí mo bá ṣe báyìí, ara mo lè ṣe tún ṣe ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ kẹ́ n kúkú sọ ánsà gan.
Ẹ parí ẹ o.
Bí mo bá ṣe báyìí, ara mi dá. Kì í ṣe bí kólórí ó gbọ́mọ kábíyèsí sí kànga o.
Kì í ṣe kí ni?
Kì í ṣe bí kí olórí kó gbọ́mọ kábíyèsí jù sí kànga.
Ok.
Ṣé ẹ rí pàràkàrà ni àfihàn dàrú o.
Ó dáa sà, ẹ ṣé sà.
Ah, arakara nù oníbìtù tó kọlu Lexus tó wá ní ayọ̀ ni o, tá ń láyọ̀ wèrè jọ́ torí Ọlọ́run ó rí pé mọ́tò mi. Ah, bí mo bá ṣe báyìí, ara mi dá. Bí mo bá ṣe báyìí, kì í ṣe bí kólórí ó gbọ́mọ kábíyèsí jù kànga o. Ta ló wà lójú òpó? Hello, ó wà ń lé fún yín. Hello.
Bàbá o.
Ẹ̀gbọ́n mi o, ẹ lè kó bá mi.
Bàbá o.
Ẹ̀gbọ́n mi o, ẹ lè kó bá mi. Tó o bá fẹ́ díjà àgbà méjì ilẹ̀, ewo làbùrò pẹ́ nìkan làgbà láàrin Ṣànpọ̀nná àti Ṣàngó. Ta ló mọ̀gbọ́n bí ẹ síra wọn? Ẹ à ń gbé bàbá o, ẹ lè kó bẹ́ẹ̀ mi. Ẹ mú nọ́mbà, kí lorúkọ yín?
Nọ́mbà 29.
Orúkọ yín?
Dàpọ̀.
Láti bo?
Látàjùwọ̀n.
Aṣíwájú ọmọlanke, ẹ parí ẹ̀, òwe yín nìyẹn.
Aṣíwájú ọmọlanke.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin burú.
Ah, ẹ dẹ̀ ń sọ jẹ́jẹ́, mo dẹ̀ ń gbọ́ pọ́kùnrin ìburú o. Kí ni mo ṣe ẹ̀gbọ́n yìí? Ah. Ẹ parí ẹ̀, òwe ni.
Ẹrù ló ṣíwájú ọmọlanke náà.
Kí lẹ wí?
Ẹrù ló ṣíwájú ọmọlanke sà.
Ẹ gbọ́ parí òwe yín. Aṣíwájú ọmọlanke, ẹ gbọ́ ìparí òwe yín, ẹ gbà á, ṣùgbọ́n ẹ gbọ́ parí òwe yín. Aṣíwájú ọmọlanke ìrówó he kò lè mú etí ń bọ̀ lẹ́yìn yọkàn tí gorí ẹ̀ ní. Aṣíwájú ọmọlanke kì í rówó he o, kò sọgbọ́n kó ah, ẹsẹ̀ bàtà mélòó ló fi ga? Aṣíwájú ọmọlanke ìrówó he, ìrówó he ló ń dì lọ. Ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ ló lè mú, ṣùgbọ́n òun tó bá lóun dúró lọ́kàn tí ọmọlanke gborí ẹ̀ ń tiẹ̀ ní ọlọ́nu ẹ sọ pé pa ó fúlé àìfowó lásán yí ọmọ kéékèèké yìí. Ẹ jọ̀ọ́, ta ló wà lójú òpó? Bẹ́ẹ̀ ni, òwe Yorùbá mọ̀ dáa púpọ̀ o. Hello, ó ní abẹ́ ọ̀rọ̀ tó mú sánsán tá a fi ń gé okùn rẹ̀ kúrò lọ́rùn láì farapa. Tí wọ́n bá ní kẹ́ define òwe, kí ni definition òwe nílé ìwé? Ah, mo ti sọ bíi márùn-ún. Ó dàbí ẹnà tá a bá fẹ́ kí aláìgbédè tàbí ọmọ kékeré kó gbọ́ ohun tá à ń sọ, òwe ni níjẹ́ bẹ́ẹ̀. Ìwọ kọ́lẹ̀, ó ti gbà márùn-ún. Òwe dàbí kánàkò tá a bá fẹ́ kẹ́mi ọ̀rọ̀ kó gùn lọ wo ná. You summarize. Òwe máa ń summarize ọ̀rọ̀ ni, wàá fi summarize ọ̀rọ̀. Ah, ẹ wo, mi ò sí ní class. Ah, class náà mo wà, kò sí ṣọ́ọ̀kì lọ́wọ́ mi. 07048001077 tàbí kẹ́ ẹ lo 09062011077. Ojú òpó tẹ́ tọ̀dé Melody láti dá sí ètò ẹ̀sìn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Tajudeen Ajani Ojú Ẹlẹ́gbà. Ìwé ẹ̀sìn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí mo kọ, apá kìíní ni, apá kejì ni, apá kẹta ni, apá kẹrin ni. Ẹ máa bọ̀ ní Melody, ẹ wá ra ẹ tiẹ̀ tó ń fi àǹfààní yẹn mọ́ ilé iṣẹ́ wa. 20,000 ní mẹ́rẹ̀ẹ̀rin. CD ẹ̀ tó wà o, tó o bá fẹ́ máa fi ọmọ àgùnbẹ́ pọ̀ ọmọ àgùnbẹ́, 20,000 ní CD mẹ́rẹ̀ẹ̀rin náà. Tó o bá lè kà á, tó fi mọ́ tá tó gbàgbà play CD ọgbọ̀n ìwé mẹ́rẹ̀ẹ̀rin CD kan ní part 1, CD kan ní part 2, CD kan ní part 3, CD kan ní part 4. Mo wọ studio, mo lọ record ẹ̀ ni. Ha, kábíyèsí ti sọ gbódìlé, ó sọ̀gbẹ́dìgbòrò, ó sàtẹ̀dọ́jà, ẹ tún ní ládìgbòlú ò ṣe nǹkan kan, kí lẹ fẹ́ kọ́ bá ó ṣe? Mo kọ́, tó o bá lè kà á kó yé ẹ. Mo tún fohùn ara mi record ẹ̀, tí ò bá yẹ kó o lè gbọ́. Hello, ta ló wà lójú òpó?
Hello, sir.
Hello, sir.
Hello.
Hello.
Hello, ẹ káàsà.
Ẹ káàárọ̀, orúkọ yín, bo lẹ ti ń pè?
Orúkọ mi ni Ayélógún ọmọ Adéwálé láti Gas Nine Àdìyàn.
Ọ̀ya, orí ètò Ẹsẹ̀ Ọ̀rọ̀ lẹ wà ní Melody, ẹ mú nọ́mbà.
Mo mú nọ́mbà 30.
30 ti lọ.
Mo mú nọ́mbà 3.
3 ẹ̀ta, ó ti lọ. Nọ́mbà 4 ló kù láàrin nọ́mbà 4, nọ́mbà 6, nọ́mbà 8, nọ́mbà 9, àwọn tó kù lókè yẹn nìyẹn.
Ẹ fún mi nọ́mbà 9.
9 ẹ̀sán. Ilé gbígbé ó wu ikún. Ilé gbígbé ó wu ẹranko ikún. Ẹ parí ẹ̀, òwe ni.
Ilé gbígbé ẹranko igbó.
Ikún, ikún, ikún.
Ókè, ilé gbígbé ohun ẹran ikún.
Ó wu ẹran ikún, fine.
Ilé gbígbé ohun ẹran ikún.
Ó wù kó náà wàá máa gbénu ilé.
Igbó ni ìjẹ́.
Ẹ̀gbá, ilé gbígbé wu ikún, ajá ni ò jẹ́. Sẹ́yìn pa ajá ń gbélé, ajá ò sì ní fojú rí ikún kó dá sẹ̀ríà fún. Ọ̀rọ̀ tí ó mú mi rántí aláwìyé kan, wọ́n ní ẹtu kì í jẹ́ kó pàdé ọdẹ aláàánú, ìhòòhò ládìẹ sọgún ògì, bájẹrẹ bá wọnú odò kò lè mómi wá. Aláwìyé ni. Ọ̀dà náà láti ti ń roka sáàmù wo ọmọrogùn lórí apẹ ajá mi, orúkọ mi Zainab, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, torí a kì í rí kékeré sagbára. Àìsè kí ni àìrí kékeré sagbára. Èmi ò lè máa sọ kí n máa kà kí n tó máa kọ́ defense ọ̀fẹ́ dàrú. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ yòókù àti Zainab, tẹ́ ẹ bá délé ìwé, Èdùmàrè ọba mi òkè á fún yín lọ́pọlọ tó fúyẹ́. Ẹ máa sàmí, ẹ máa sàmí kí n máa gbọ́ kó máa jáde nínú aṣọ kúlúkúlú ní tẹ gbára, aṣọ kan aṣọ kan ní tẹ̀rẹ̀. Èyí tẹ́ ẹ bá fẹ́ gbàgbé, ẹran mọ̀ọ́ràn yín létí ni, ṣùgbọ́n ẹ kà á o, ǹjẹ́ ẹ̀ bá kà ní ọ̀ràn tí o ẹ ti gbọ́. Matthew ọlọ́wọ́ bọ́tì mi, ọkùnrin pàápàá bí ẹ ń gbàlù bàtà lójú. Ọwọ́ tí mò ń wò yìí, àkàndùn ò ní mú, ò ní fi gbọ́mọ sí i. Máa họra máa họ̀dí, ebi kì í pa èékánná ọwọ́ dalẹ̀. Ò ní kí náírà kó àti gbogbo ẹni tó ń gbọ́ mi. Ò ní jẹgun kẹ́yìn ẹran, ò ní sunbúkà kẹ́yìn ilé, ò ní lèkísà kẹ́yìn aṣọ. Ṣùgbọ́n rántí o, àní jẹgun kẹ́yìn ẹran sórí tọ́kì yẹn, eegun ẹ̀ tó máa ń rọ̀ o, yóò wo gbogbo ẹ̀ pápá ní. Olóòtú ètò yìí níyì Ògúnníran ọba amọ̀jàlá níyì, mo sẹ́ẹ̀dì kìíní kẹsì ẹ̀ lánàá Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ náà ò ní lọ lé báyìí àbí ò ní? Mo sẹ́ẹ̀dì táwọn èèyàn náà mo fẹ́ gbùgbùgbà, Ọlọ́run ní jẹ́ àdáhùn. Ẹ máa sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́. Tajudeen Àjàní, a kú palẹ̀mọ́ ọdún iléyá, yọba aláyé láàyè àti lálàáfíà ara o. Ọlọ́run wà ní sẹlẹ́yà 2026 lẹ́yọ kan tó kù rè nínú ayé wa. Ọlá ẹni tó sílẹ̀kọ́ ọjọ́ òní, ọlá ẹni tó tilẹ̀kọ́ ọjọ́ òní. Ẹ jẹ́ ká na sùúrù sẹ́ran léyà pípa, má lọ rẹran sọ́lẹ̀. Tó bá rẹran sọ́lẹ̀, ah, ẹ̀rí Olúwa, ẹnjìníà tó mẹ̀rọ túká tó tún mọ̀ ọ́ tó jọ orí bó ṣe ń worí tó ń tóun ọ̀pọ̀lọpọ̀. Má lọ rẹran sọ́lẹ̀ o. Tó bá lọ rẹran tí ó jí tó àdìjọ́ léyà ń bẹ tí ń ṣe fàájì, tọlọ́pàá kó múmú gàárì sẹ́nìkan lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Ọ̀kan náà ẹran tí mo gbé, ẹni tí mo tà á fún ni ó ti da patí rú o. Tajudeen Àjàní Ojú Ẹlẹ́gba, ilé ogbó nílùú mi, ọjọ́ ọmọdé lọ́jà rẹ̀. Èmi lọ́mọ aláwọ̀jọ bí sàpọ́nmù kò yan ọmọ èrò lápá tọ́lọ́ka tẹlẹ́rẹ̀ tolúmọ̀ mi tọmọ èrè láwọn ní àpárá. Èmi lọ́mọ agbórí ọ̀ká rẹ mọ́ àgbà òjòlá ọmọ ajígun ejò. Títí di ọjọ́ 8 fún àkọ́tún ètò ọ̀fẹ́ ilé ogbóyà